Gbàgede ìta gbangba ilé ìpàdé ti ẹgbẹ́ olóṣèlú Union Progressiste ló gbàlejò onírúurú àwọn obìnrin ọlọ́kan-ò-jọ̀kan láti ìlú kọ̀ọ̀kan lágbègbè ìlú Ìpòbẹ́ lọ́jọ́ Sátidé tí ń ṣe ọjọ́ 14 oṣù kẹta ọdún 2020, níbi tí arábìnrin Mufidat Gbàdàmọ́sí Àjọkẹ́ tí ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ ìlú Ìpòbẹ́ tó sì ní ọgbọ́n àti ìmọ̀ láti la àwọn obìnrin lọ́yẹ̀ lórí tí ó jẹmọ́ ọ̀rọ̀ ẹ̀yáwó tíjọba àpapọ̀ tí ó gbé kalẹ̀. Bá a kò bá nígbàgbé, lẹ́yìn tí mínísítà tó wà lórí tó jẹmọ́ ọ̀rọ̀ ètò ẹ̀yánilówó lórílẹ̀‐èdè tàwa yìí ti wá, ló ti ṣe àkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó ń gba owó wọ̀nyí ni wọn kò ní oore ọ̀fẹ́ láti dá padà, tó sì jẹ́ pé wọ́n ṣe owó yìí ní màkùmàkù. Arábìnrin Mufidat Gbàdàmọ́sí lórí àǹfààní ọdún obìnrin tó wà nígboro láti ṣe àlàyé lójúgbòrò gbogbo àwọn obìnrin tó wà ní ìkàlẹ̀ nípa tí a pè ní ètò ẹ̀yáwó láti ọ̀dọ̀ ìjọba àti ọ̀nà tó yẹ kí wọ́n gbà láti fi rí san padà.
Ẹ̀yin náà lẹ sọsọ ní wọ̀nyí wọ̀nyí kò rọrùn fún yín níjọba tó gbọ́ ohun yẹn sọ ká tó ṣe àtúnṣe ẹ̀ fún yín fún kó lè rọrùn fún ìyá ìwà wọn. Tẹ́lẹ̀ ní àrísọsọ ní 50 000 fóṣù 6 yẹn ń san, àpò 4 ní máa ń wà lérí ẹ̀. Ìjọba ti gbé wa lénìí àpò 2. Donc ń pípọ̀ tẹ́lẹ̀ ẹ̀ carte CAMES pẹ̀lú kíní wọ́n máa ń nira fún yín dé kàn. Gbogbo ọlọ́wọ̀n yẹn wọ́n ti yọ, wọ́n ti tún un ṣe ṣá láàrọ̀ ọ̀hún fún yín kó lè rọrùn fún wa náà ní Patrice Talon ó wà níbẹ̀ fún wa pẹ̀lú gbogbo àwọn yẹn bá a ṣiṣẹ́.
Bákan náà ló pe ọ̀dọ́ onímọ̀ ìjìnlẹ̀ kan tó kàwé nípa ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọ ènìyàn lábẹ́ òfin, Ọ̀gbẹ́ni Louis Kamako, tó wá ṣe àlàyé fún gbogbo àwọn èèyàn nípa tí a pè ní bí obìnrin ṣe ń jogún ilẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Arábìnrin Mufidat mẹ́nuba tí ó jẹmọ́ ọ̀rọ̀ ìṣòro tó ń kojú àwọn obìnrin lásìkò tá a wà yìí. Bákan náà ló tún ṣe àtúpalẹ̀ lórí ọ̀rọ̀ tó jẹmọ́ ti ẹ̀tọ́ tí obìnrin ní lábẹ́ òfin lórí ọ̀rọ̀ pé ká jogún, ní pàtàkì jùlọ ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ oko. Ẹgbẹ́láyé ọ̀rọ̀ tó ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Nọ́ famille, obìnrin kì í jogún ilẹ̀. Ìyá wa tàbí bàbá wa bá sì kú lẹ́ẹ̀kan ìṣòkò, àwa obìnrin wọn là ń dúró tì wọ́n. Donc kò ṣe sálà fẹ́ bá nìkan jà ni o, mais a sọ̀rọ̀ pa fẹ́ fún sọmọ ìpín wa wọn gbà. Parce que ìjọba ló gbé òfin kalẹ̀, kò ṣe àwa làdédé ká gbé òfin yẹn kalẹ̀, ìjọba ló gbé òfin yẹn kalẹ̀. Donc ìyá wa wọn kó fún lè rọrùn fún ìyá wa wọn ni ìjọba fún gbé òfin yẹn kalẹ̀.
Agbẹnusọ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọ́n bá àwọn obìnrin ṣiṣẹ́ láàrin gbùngbùn ìlú Ìpòbẹ́ àti káàkiri àwọn ìgbèríko, ó sọ di mímọ̀ pé ọ̀pọ̀ nínú àwọn obìnrin wọ̀nyí ni wọ́n sọ pé àwọn ní ìdí owó, tó sì jẹ́ wípé tí a bá fojú inú wò, ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀, torí tí wọ́n ń torí ẹ̀ gba owó kọ́ ni wọ́n fi ń ṣe.
Oní bá nídìí owó jù, olórí ìfọ̀lẹ́ owó yẹ ó wúlò fún, ṣé lẹ́tọ́ ló wúlò fún? Irọ́ lọ rí sí. Àrí ìfọ̀lẹ́ wọn ń pè wá jù, àwọn ẹni wá láàfọ̀lẹ́, àwọn fẹ́ gbowó, àwọn nídìí owó, àwọn fẹ́ repo sílé, àwọn fẹ́ ṣe wọ́n yìí, àwọn ní kì í san owó náà. Àwọn onísì máa ń wálé láàárọ̀ lóru lálẹ́, wọn kì í san yẹn líkódé, olómi ẹ̀ lè ti jẹ gbèsè. Púpọ̀ àlàgbà 50 000 yẹn, kókó kó lọ fún san gbèsè ó ti jẹ tẹ́lẹ̀. Ọ̀pọ̀ bí ó wà níbi ọ̀pọ̀ wọn ní gbowó níbòmí ẹ̀. Donc, il suffit seulement kó sọ gálí owó wọ̀nyí dé àbí ìrànlọ́wọ́ wọ̀nyí dé, wọ́n á wá ká máa dààmú ẹ̀, ká máa dààmú ẹ̀, ní wọ́n bá gbà tán, gbèsè náà lọ fún san. Oníbà sì ń gbowó kankan fún san kan kò sí náà gbèsè máa wọnú gbèsè ni.
Ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ wọ̀nyí tún tẹ̀ mọ́ wọn létí wípé káàtì pélébé tí wọ́n ń gbà tẹ́lẹ̀ tí owó rẹ̀ tó bí àpò 5 ní ìjọba ti wá yọ kúrò pátápátá, wípé ọ̀fẹ́ ni wọ́n máa gba eléyìí.
Ó láwọn fẹ́ bẹ́ẹ̀ sí gbowó láti dì sí wọn kò tọ́ra káàtì yìí mọ́.
Onírúurú àwọn ìbéèrè ọlọ́kan-ò-jọ̀kan ló gbẹnu àwọn tí wọ́n jẹ́ obìnrin wọ̀nyí níbi tí wọ́n ti béèrè ọ̀rọ̀ láti mọ̀ sí i nípa gbólóhùn tí wọ́n gbé kalẹ̀ náà. Bẹ́ẹ̀ bákan náà ni wọ́n tún jẹ́rìí wípé owó tí ìjọba àpapọ̀ lábẹ́ àkóso ààrẹ Patrice Talon tí ó ń gbé jáde wọ̀nyí ló jẹ́ owó kan tó ń ran àwọn obìnrin lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀.
Àní irọ́ ni, wọn kò ní fún wa, wọn kò ní fún wa. Ọ̀ṣẹ́ ọdún kan, ọdún kan náà ń bọ̀ kó pé ni wọ́n sì pè wá ní portable kálí ká máa bọ̀ níbí báyìí. Òmí ti gbé síìmù ti tèmi nà. Wọ́n ní náà retí ẹ̀, mo lọ ìpínlẹ̀, mo lọ ṣe. Mo sì dé lọ ìtọ́, mo rí message 50 000 náà. Táì pajú aago 3, 50 000 bá mi lọ́wọ́. Mo sì jókòó nínú ilé mi, n kò rí bí kan. Àmọ́ mo dúpẹ́ fún Ọlọ́run mi, ọba òkè, yé kì fún ọ̀nà ọjẹ́ tiẹ̀ jìyà. Gbogbo àwa yóò wà níbí yìí. Wọn kó má ṣàfù owó náà, wọn kó má bèrè, wọn kó má ṣòjò. A kì í gbowó náà ká má rí san. Gbogbo ọ̀nà kọ́nà ọba ti gbowó náà, ọba kò sí, ọba fún tomi lẹ́sẹ̀ kò láṣẹ Ọlọ́run ẹ̀ mọ̀ rí san ni.
Orúkọ mi ni Saliu Maria. Àkóso mọ́lẹ̀ mi ń gbé. Òkè Ọlá ni mo ti bẹ̀rẹ̀ owó náà gbígbà. Owó náà rọ̀ ní lọ́rùn. Kò sí politics lọ́rọ̀ owó náà o. Bóyá ẹ bá rí ká ní wọ́n ya dessin àbí nǹkan síbi, kò sí politics ni.
Owó dáadáa lówó náà, owó náà fún rọrùn.
Ní ìtẹ̀síwájú, àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn ètò yìí láti ṣe ìgbélárugẹ fún ìgbésẹ̀ tí arábìnrin Mufidat Gbàdámọ́sí tí ó gbé ní ìyàwó alága ìjọba ìbílẹ̀ ìlú Ìpòbẹ́, arábìnrin Amel Ojo, ọmọ bíbí Àpásúnà, àti olùjíṣẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin Alájà Akíntóbi Olga, pẹ̀lú ìyá ẹgbẹ́ káfọwọ́sowọ́pọ̀ Kátólà wa ní Carrefour Rouge ìlú Ìpòbẹ́ àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ló gbárùkù ti arábìnrin Gbàdámọ́sí. Arábìnrin Gbàdámọ́sí wá sọ wípé láìpẹ́ láì jìnnà òun ó gbìyànjú ní kété ìgbà tí wọ́n bá ti ṣíde fétò yìí láti bẹ àwọn àdúgbò kan àbí ìkejì wò nílùú Ìpòbẹ́ láti wò pé ṣé lóòótọ́ ni ẹgbẹ́ wọn ò ń lọ déédéé. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.